Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjààbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di aago.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Ǹjẹ́ Ti Gbọ́ níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Lórúkọ èmi àti Adépéjú Adégbìtẹ́, ẹ máa wọ̀ pé MC tó gba ski yaski miski yaski yaga yaski entertaining, refreshing and tantalizing yìí náà rèé. Àwa náà la tún kí yín káàbọ̀ sórí ètò yìí. Ẹ a tún wá ní àlejò ní ilé agbára fún tòní, gẹ́gẹ́ bá a ti sọ fún yín nígbà tá a kọ́kọ́ dé. Ẹni tá a sì ní ilé agbára, olóyè àgbà oyè ni wọ́n, àgbà ọ̀jẹ̀ tún ni wọ́n nínú ìmọ̀ nípa ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ ètò ààbò. Bákan náà, ṣé mọ̀ pé ìtòlú kéèyàn tó joyè, kó tún jẹ́ àgbà oyè, iṣẹ́ ni wọ́n ṣe débẹ̀, kò rọrùn. A jẹ́ pé wọ́n mọ ìtòlú dọ́kàndọ́kàn. Àwọn náà ni olóyè Gbadébọ̀wálé. Àwọn ni olùdásílẹ̀ Global Race Security Service Limited. Àwọn náà tún ní ọ̀gá àgbà fáwọn ẹ̀ṣọ́ aláàbò ní gbọ̀ngàn tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ní ní ìlú Àbújá, gbọ̀ngàn tí a ti ń ṣe ohun tó jẹ mọ́ ti ìjọba, that is International Conference Center, ICC. Ẹ bá wa kí àwọn ará ilé.
Ẹ kúlé o. Ẹ gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ẹni tó ṣe kúlé ó pàdánù.
Ẹ káàbọ̀, bẹ́ẹ̀ ni.
Ẹ kúlé o. Ẹ ó jẹ́ ohun ìdùnnú láì darapọ̀ mọ́ ètò yìí ní òwúrọ̀ yìí.
Ẹ ṣeun.
A ṣe ṣe o.
Àmín. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé.
Torí Yorùbá ní ibi tá a bá bá gungi, ibẹ̀ là bá sọ̀kalẹ̀. Ọlọ́mọdé kejì ò lè yàn kó lórí igi.
Bí o, àṣẹ o, àṣẹ, àṣẹ o.
Ẹ jẹ́ kí a fẹ́ kí àwọn aráàlú ó mọ̀ yín, orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ àti àwọn oyè tẹ́ ẹ jẹ́ àti ipò tẹ́ ẹ dì mú lẹ́kùnrẹ́rẹ́, torí ẹ̀yin àgbàlẹ́ ní ẹnu oníkàn báyìí náà lè gbọ́ pọ̀ ọ̀hún.
Orúkọ mi ni olóyè High Chief Gbadébọ̀wálé Aláṣàn, the Ọ̀túnba Gbadega of Ìdóàní Kingdom.
Nípínlẹ̀ Ondo.
L'Ondo.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Orí adé la dìídì gbé wá nù.
Ẹ káàbọ̀ sórí ètò.
Orí adé àti èjìgbà lẹ̀kẹ̀.
Kódà ó lágbára.
Ẹ ṣé o.
Ẹ̀yin ni Ọ̀túnba Gbádégà ní Ìdóàní.
And at the same time, High Chief Aláṣàn of Ìdóàní Kingdom.
Ẹ̀yin tún ni High Chief Aláṣàn àyín olóyè gíga ti Ìdóàní. Lẹ́yìn yìí ẹ tún wá jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ní International Conference Center.
And Eagle Square.
Ti Eagle Square náà láti búra wọlé fún. Kábíyèsí Ọlọ́run.
Orí ọ̀fẹ́ ni o.
Kábíyèsí Ọlọ́run.
Orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà.
Kò sì ní fi yín sílẹ̀ láéláé.
Àmín. A jẹ́ pé ibi tá a fẹ́ gbin ilá sí,
Bẹ́ẹ̀ ni.
ilá ti hù Oko tá à ń wò pé ká wóbì lọ àti róbì.
Ó ti wù ú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ohun tá a fẹ́ wá lọ Sókótó.
Ó ti wà lápò ṣòkòtò wa.
Lápò ṣòkòtò wa.
Ọ̀rọ̀ tó sì ń jà ràyìnràyìn ńlẹ̀ báyìí, òun lọ̀rọ̀ ètò ààbò lórí ìbúra wọlé tí ó wáyé A jẹ́ pé a mú ibi tó ti dáa.
tí ń bọ̀ lọ́nà yìí. Kódà, Àsìkò tó dẹ̀ da ni wọ́n wá yìí.
Adégbèjọ Adégbìtẹ́.
Dókítà.
Já bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa olóyè gíga Aláṣàn ti Ìdóàní, tí ẹ tún jẹ́ Ọ̀túnba Gbádégà ti Ìdóàní Kingdom, ètò ààbò nílùú Àbújá, pàápàá jùlọ ní bá a ti fẹ́ ṣe ìbúra wọlé, ẹjá tó kọ́kọ́ mú ti Eagle Square. Báwo ni ètò ààbò ṣe dúró sí ní Eagle Square níbi tá a ti ṣèbúra gangan wọlé?
Ní agbára Ọlọ́run Elédùmarè, torí wọ́n ní àwọn tó ṣọ́ ilé, tó ṣọ́ ìlú, láìsí oore ọ̀fẹ́ Elédùmarè, wọ́n ń ṣe lásán ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Níbi tí wọ́n bá dé, wọ́n ti mú ìrẹwà tuntun sí Eagle Square lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ dẹ̀ ń lọ lọ́wọ́, ṣùgbọ́n nípa ti ọ̀rọ̀ ààbò, kẹ́nikẹ́ni tó bá ń bọ̀ níbẹ̀ kó má mikàn.
Ẹnikẹ́ni tó bá ń bọ̀ wá kó má mikàn.
Kúnre fúnre, kó má mikàn. Olórí ọ̀gá ọlọ́pàá Gbogbo àwọn kan tó yẹ kí wọ́n ṣe pátápátá ni wọ́n ti mú ṣe. Olórí àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tá a pè ní DSS,
DSS.
Gbogbo kan tó yẹ kí wọ́n ṣe ni wọ́n ti mú ṣe. Àwọn olórí ológun wa náà, torí à ń gbébọn káàkiri nínú gbọ̀ngàn, ìyẹn ò ní wáyé, ṣùgbọ́n ní gbogbo agbègbè rẹ̀, torí wọ́n ní ká má fi ejò sílé sórí òrùlé. So gbogbo àwọn ibi tó yẹ kí wọ́n bójútó, gbogbo ọ̀nà tó máa wọ Eagle Square ní but ẹ mọ̀ pé lọ́rọ̀ ààbò, ó níbi tá a máa ń sọ̀rọ̀ dé pàtó láyé dábàá ti wà ní but gbogbo àwọn kọ́lọ́fín kọ̀ọ̀kan tó yẹ kí wọ́n ṣe ni wọ́n ti bójútó.
Kó tó di wípé Adépéjú ó mú ìbéèrè wa, a gbọ́ ti Eagle Square, àmọ́ ìbéèrè kan tawọ́ tasẹ̀ wípé ẹnìkan sọ̀rọ̀ wípé ẹni tí ó bá ti ní ohun tó fẹ́ ṣe níbi ìbúra wọlé kó má wá.
níbẹ̀
Ṣé ìdúnkookò ní ká pe léyìí ni, àbí torí ọ̀rọ̀ ètò ààbò yìí náà, àbí ẹ rò pé àwọn nǹkan kan wà tí ó fẹ́ ṣẹlẹ̀ táwọn èèyàn tí ń fojú rí ló fi mú kí irú ẹni tó jẹ́ gbòógì fún ààrẹ abẹ́ṣekáwọ́ ààrẹ kó tó sọ pé ẹni tí ò bá ti ní nǹkan ṣe o, kó má wá.
tí ò ní wúlò kankan lọ́jọ́ náà Kó má yọjú.
Ẹ ṣé. Tí ẹ bá ń ṣe ìsọmọlórúkọ ní àdúgbò yín, ní ìlú yín, àwọn tí ẹ bá fìwé pè àbí tí ẹ sọ fún pé kí wọ́n wá síbi nǹkan tẹ́ fẹ́ ṣe, wọ́n lè ní ètò òyìnbó pè ní interior
motive.
Motive.
So láti má jẹ́ kí irú yẹn wáyé, tẹ́ bá ti ń bọ̀, mo kò sọ síwájú, mo ní ààbò wà fún gbogbo ẹnikẹ́ni tó bá ń bọ̀ níbẹ̀ fún rere. Ó yé yín? So tó bá sọ pé tó o bá ní kankan ṣe, má wá. Ẹ tó bá ní kankan ṣe lóòótọ́ náà, ò ní ẹ̀tọ́ láti wà ńbẹ̀, because kò ń ṣe ibi tí àti irúwà ògìrì wá
tó lè lọ.
Ibùdó bá ń ṣe ayẹyẹ ládùúgbò yín àbí nínú ilé yín, kò ń ṣe gbogbo mo gbọ́ mo Yà ibi tí wọ́n mọ̀rọ̀ lọ nìyẹn.
Mo yà.
Ṣùgbọ́n àmọ̀pọ̀ ọ̀rọ̀ orílẹ̀-èdè, gbogbo nǹkan ọ̀rọ̀ òṣèlú náà máa fi ń ṣe. Á bẹ̀rẹ̀ sí tọpinpin ẹ̀ síbi tí ò lọ. Yorùbá bọ̀, wọ́n ní tètè ò bá gbọ́ yìnkì,
Inú ò ní bàjẹ́.
Inú kì í bàjẹ́. But ojúlá kan fi ṣọ́rí.
tó ń Sọrí. Ẹ ṣeun. Ìbéèrè tó wà lọ́wọ́ mi bí àlejò wa ni wípé ẹ̀yin gẹ́gẹ́ bí olóyè tó gbajúgbajà tó sì wà lókè téńté ní ìpínlẹ̀ Ondo, a ti ń gbọ́ àwọn nǹkan kan nípa ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba wa tó jẹ́ pé ìjọba ó lè rọba lóyè lẹ́nu àsìkò yìí, pàápàá nípínlẹ̀ Ọ̀ṣun fún àpẹẹrẹ, àwọn ọba mẹ́ta níjọba ní kán lọ rọ́kúnlé ìjọba tuntun tó wà lóde yìí, tí wọ́n sọ pé ìjọba tó lọ ó fi tipátipá gbé wọn lórí àwọn aráàlú ni. Ọ̀sẹ̀ tó kọjá ìyá tún kà nípa ìyálọ́jà tí ìjọba tún yọ nípò tó fẹ́ lómi rọ́pò ẹ̀. Ṣé kìí ṣe pé àwọn àṣà wa àti ìṣe wa gan ó ti ń di títọwọ́ bọ̀ látọwọ́ ìjọba, tó fi di wípé àwọn ìlànà tá à ń gbà yan ọba àtàwọn ìjòyè ó ti ń di nǹkan tí ó ń di àfẹ́yìn tẹ́gùn fi sọ? Kí lẹ rí sí ọ̀rọ̀ náà tó tẹ̀ yẹ kí ìjọba kó lẹ́tọ̀ọ́ láti máa pàṣẹ fún àwọn ọba láyé wa?
Ẹ ṣe. Nílẹ̀ Yorùbá, wọ́n ní ọba ba lé ohun gbogbo, ṣùgbọ́n ìgbà tó làjú dé tí a bẹ̀ sí ní gómìnà, a bẹ̀ sí ní kánsílọ̀, wọ́n bẹ̀ sí ní local government chairman, ẹ̀fọ́ pé yẹn ò sí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn òṣèlú àtàwọn ọba aláyé kan, mojúbà ọba, àwọn ọba aláyé o, Àwọn mìíràn náà wọ́n wo tí wọ́n máa jẹ. Tẹ́ bá fi èdè nú, tẹ́ bá gbọ́, tẹ́ bá wù dáadáa, ẹ ó pé there was a time tí àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá, tẹ́ bá pè wọ́n sí gbàgede, wọn ò ní yọjú. Wọ́n á rán aṣojú. Bẹ́ẹ̀ lóde òní, ìgbà tó bá rí ọba aládé ṣe kán máa wárí fún, tó di èèyàn tó lọ ń bá wọn ṣe polongo ìbò, tó di èèyàn tí ó lọ sí bí wọ́n ti ṣe ìbò, tó ní lágbájá ni kẹ́ dìbò fún, Tàmàdù ní kẹ́ má dìbò fún.
Kẹ́ dìbò fún.
Tẹ́ bá ní kó má dìbò fún lágbájá, títí lágbájá bá wọlé ńkọ́? Ó dọ̀tá ọba. Àwọn nǹkan tí ó yẹ kí àwọn lọ́balọ́ba wa nípínlẹ̀ Yorùbá káàárọ̀ oòjíire, even gbogbo àti àwọn òdìkejì wa náà, kí wọ́n wò ó. Wọ́n ní ọ̀wọ̀ tó bá fún ara ẹ̀ làwọn èèyàn máa fún ẹ. Bó bá ṣe pé gbá ẹ, wọ́n máa ṣe báyìí pé àwọn ibi tí ó fa tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni tí mi bá lọ́wọ́ pé àti di gómìnà ẹ, mo ní mo mọ ìgbésẹ̀ tí mo gbé, mo mọ nǹkan tí mo ṣe, mo mọ ọdún tí mo pa. Tó bá di ọ̀la, tó bá fi sọ́dọ̀ tìyín, ẹ náà fẹ́ sọ fún mi pé ẹ ṣebí ọjọ́ kìíní àná dókítà ló gbèsè ní ìdí Bẹ́ẹ̀ ìsìn èmi náà ti débẹ̀.
Lẹ́yìn. Mo ti wà níjọba.
Ó dà kí n tún mú yàrá tún mú àdá àti ọ̀bẹ.
Ọ̀gá.
Ọ̀dà, ẹ wá já wò báyìí. Èmi padà sólùlù ilẹ̀ wa, àmọ́ kí n tó débẹ̀ náà, ìpínlẹ̀ Ondo ni mo wá lọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí. Wọ́n ní wọ́n tún gbé àwọn èèyàn ní agbègbè Àkókó, débi wípé ọ̀nà Ìṣùà mọ́ gbogbo ẹ̀ kò wá ṣe é rìn mọ́. Ibẹ̀ náà làwa náà sì ń gbà tá a bá ń lọ sí ìpínlẹ̀ Ondo, torí ìpínlẹ̀ Ondo, ìlú Ondo gangan gan làwa yìí ti kàwé, tá a ti bẹ̀rẹ̀ iṣẹ́, tá a ti dẹni tó dé Àbújá, bó ti jẹ́ pé ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wá. A gbé ìpínlẹ̀ Ondo bí ẹyin ni. Ó ṣe wá di wípé, ṣé ká sọ pé agbára àwọn ẹ̀ṣọ́ aláàbò kò ká àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé ni, àbí ká sọ pé ọwọ́ kan ló tóbi jù tí ń darí àwọn ajínigbé tí ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀ká tẹnu wọn ò lè ká?
Ẹ ṣe. Àwọn ibi tí ẹ mẹ́nu lọ yẹn, ìlú tágbé bí mi sí Ìṣùà kò tó 30 ìṣẹ́jú tá máa fi
Láfìrìn.
Tá a fi rìn. Ṣùgbọ́n kókó tó wà ń bẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn gbìyànjú. Wọ́n ní omi ló pọ̀ ju Ọkà lọ.
jọkà lọ.
Then agbára tí wọ́n fún àwọn agbófinró kò tó, kò tó. Dàkejì ẹ̀wẹ̀, ikọ̀ tí àwọn herdsmen àbáwọn ajínigbé wọ̀nyí,
Àwọn darandaran.
Ikọ̀ tó ń kó dání, ọ̀nà tí mo gbà gbogbo ni ẹ rí i pé wọ́n tó bá dá tó
Tó dúró re.
Nǹkan táwọn kó dání gẹ́gẹ́ bí nǹkan tó fi
ohun ìjà
ó lágbára.
Ó ju tàwọn ọlọ́pàá lọ.
Ó jù tán. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mi ní dárúkọ. Wọ́n jínigbé between Ọba Àkókó sí Ikún Àkókó.
Ọba Àkókó
Gbogbo ọ̀nà àrẹ́sẹ̀pá wa ni. Wọ́n wá pe Aṣojú àwọn Àmọ̀tẹ́kùn ní Ondo State. Ó ṣe gudu méje yàyà mẹ́fà ó bẹ́ẹ̀, torí ipò tèmi wà, ó yẹ kí n gbọ́ àwọn ọ̀rọ̀. Wọ́n wá ní kí àwọn ọlọ́pàá àti àwọn sójà àti àwọn Àmọ̀tẹ́kùn pé àwọn tí wọ́n ń sọ yìí báyìí báyìí ni wọ́n wà. Lóòótọ́ wọ́n lọ láti lọ ìyọ̀tọ̀ jí gbé. Ìgbà tí wọ́n rí pé ẹ má bínú torí òyìnbó lẹ́ẹ̀kọ̀ọ̀kan, pé forces yẹn pọ̀, wọ́n fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n àwọn wá gbìyànjú pé káwọn rí àwọn ajínigbé yẹn kán rí wọn mú. Òkè ibi tí wọ́n wà, àwọn wà lókè, àwọn ajínigbé wà lókè lórí òkè, àwọn agbófinró wọ́n wà nísàlẹ̀.
wọ́n wà ní
Ọ̀gá wọn láti pè wọ́n pé kán má bá wọn pé Kán má bá wọn tákà pé wọ́n yìnbọn for security reasons.
ajínigbé yìí o.
Ibi tó ń wà yẹn, ìbọn tó wà lọ́wọ́ wọn, ohun ìjà tó wà lọ́wọ́ wọn, ó lágbára ju àwọn tí agbófinró tó wà nísàlẹ̀.
wọ́n wà nílẹ̀ lọ.
And ẹ lè mọ̀ pé tó bá yin ìbọn, the range táwọn wọ́n pè ní range tó máa fi move, ó wà faster láti òkè sísàlẹ̀ àti ìsàlẹ̀ sókè.
ju láti ìsàlẹ̀. Lọ sókè lọ.
Jẹ́ ká má tún wá sọ pé ìbọn báyìí báyìí
tó wà lọ́wọ́ wa.
Ìwọ tó gbé pistol àtẹ̀mí tí mo gbé AK-47, kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ̀ bóyì tó láti bí síbẹ̀ yẹn. Tẹ bá yin pistol pé agbára ló máa fi, agbára ẹ̀ ò kọjá.
Kò kọjá
ó ní ẹ̀ but èèyàn tó gbé AK-47 dání
AK-47.
Ó yẹ kó lè rin kìlómítà.
Ó ga. Kọ́lọ́n ṣàánú.
Alágbára.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ padà sólùlù wa torí èyí ní kókó. Ẹ ṣé ẹ rò wípé òye Bọ́lá Ahmed Tinubu gbé e láti jẹ́ kí ètò ààbò tó mẹ́hẹ̀ yìí kó lọ́ọ́lẹ̀, pàápàá jùlọ ẹ wà nílùú Àbújá?
Bẹ́ẹ̀ ni.
Ètò ààbò ìlú Àbújá ti mẹ́hẹ̀ gan ju ti tẹ́lẹ̀ lọ gan.
Pẹ̀lú báwọn èrò tiẹ̀ ṣe ń ya wọ olú ìlú ilẹ̀ wa báyìí.
Báwọn èèyàn tí wọ́n ṣe ń ya wọlé, ṣé ẹ rò pé agbára òye ààrẹ tó ń bọ̀ yìí yóò gbé láti lè mú kétò ààbò yìí kó ṣe bẹ́ẹ̀ kó lọlẹ̀, kó gbópọn sí
Gbópọn sí i. Bóyá ẹ sì tún ní àwọn ìmọ̀ràn tẹ́ tún fẹ́ fún ààrẹ tuntun lórí àwọn ọgbọ́n tó lè dá lórí ọ̀rọ̀ ètò ààbò wa.
ṣé. Ẹ ṣe. Mo sọ pé sọ síwájú lẹ́ẹ̀kan pé Ọlọ́run ló làbò ní ìkáwọ́, ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ kò ní wá látọ̀run wá láti máa ṣe ààbò yẹn. Á ṣe ààbò ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run. Àwọn èèyàn tí ààrẹ tuntun, bàbá wa Ahmed Bọ́lá Tinubu, tó bá rí ìfọwọ́sowọ́pọ̀ àwọn ènìyàn, either you are from north, south, east, south west, then àwọn tó ti jagun ajagun fẹ̀yìntì àti àwọn tó ti jẹ́ olórí wa tẹ́lẹ̀ rí tí wọ́n sì wà láyé, tó bá rí ìfọwọ́sowọ́pọ̀ wọn, ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi sí gbọ́n mi tó yìí a ní Àníyànjú.
ìyànjú.
Àníyànjú.
Then kí bàbá wa fúnra rẹ̀ náà kó wò pé òun ti jẹ́ olórí fún gbogbo Nàìjíríà o, ẹ̀yà ìmẹ̀yàmẹ̀yà ó pẹ̀lú ọkọ̀ tó ń fa ilẹ̀ èdè sẹ́yìn, ká papọ̀ kínní, ẹ jẹ́ ká ṣe bó ṣe ṣe ká ṣe kó lè rí bó ṣe yẹ kó ṣe rí,
bó ti yẹ kó rí.
Kó má jẹ́ pé all for winner, the other side
for loser.
For losers.
Ó lè rí àwọn tó wúlò, because nígbà táwọn school in those days, Wọ́n rí bí wọ́n ti ń mú èèyàn láti kíláàsì kẹta, wọ́n mú lọ sí kíláàsì kẹrin kó lọ ṣe class captain. Kó mo try láti fàyọ́ bẹ̀ ni pé bàbá Tinubu, lára àwọn tóyìnbó pè ní opposition,
Àwọn alátakò.
Tó bá rà àwọn tó wúlò tó lè mú kí ìjọba yìí kó ṣeé ṣe.
Níbẹ̀.
Èso
Kó pè wọ́n.
Yes.
Kó jọ ṣèjọba.
Yes.
Ó dà bẹ́ẹ̀.
Because Yorùbá ní pé asùnyẹ̀ ilẹ̀ mọ́.
Ilẹ̀ mọ́.
Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ọdún 8 pé o.
Bẹ́ẹ̀ ni, kì í pẹ́.
Bẹ́ẹ̀ ni.
So ìtẹ́ bá ṣe ni wọ́n á máa ròyìn.
Àríṣe laríkà.
Bẹ́ẹ̀ ni.
Àríkà ní bàbá ìrègùn.
Ẹ̀dà kó tó di wípé ó kù ìṣẹ́jú 10 péré lórí ètò yìí, A sì gbọ́dọ̀ gbé pè.
A sì gbé pè. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dà ẹja dókè lọ́hùn, tá a bá ti padà dé nsìnsìn, ká máa gbé ìpè yín. Ẹ wá ṣe é ní ṣókí
Ṣókí, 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 ṣókí.
Torí ẹ mọ̀ pé ẹni tá a ní lónìí ẹ torí àkókò wa tó kó wa, a sì padà nígbà tí a bá parí ìbúra wọlé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, a tún gbé wá.
láwọn ni wọ́n wà nígbọnú gbogbo ẹ̀ báyìí, kò tí ẹ̀ tiẹ̀ ṣe wá lónìí gan ṣe ni mò ń wò pé ha.
Kódà wọ́n wá sásìkò.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ bá ti pè, ẹja ṣe ṣókí Ẹja dókè lọ́hùn, à ń lọ.
Ṣókí, ṣókí. À ń bọ̀ àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní láti lè pè wá wọlé, nọ́mbà tẹ́ ẹ pè wọlé sí náà ní bẹ ní ojú móhùnmáwòrán yín o. Ẹ sì má gbàgbé, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́nikẹ́ni. Ẹ pè, ẹ dárúkọ ibi tẹ́ ẹ ti ń pè, ẹ sì rí dájú pé ẹ jìnnà sí móhùnmáwòrán yín tàbí kẹ́ ẹ yí ilẹ̀ pátápátá. Èyí tẹ́ ẹ bá fẹ́ jìnnà sí, tẹ́ fẹ́ máa wò bí a ti ń sọ̀rọ̀, torí etí ègbéjì.
Láéláé, kò ṣeé ṣe.
etí ò ní gbéjì. Fún bàbá wa tí ń bẹ ní ilé agbára lónìí, tẹ́ ẹ bá láǹfààní láti béèrè béèrè lọ́wọ́ wọn tọ́ nítorí jẹ mọ́ ètò ààbò. Àmọ́ nígbà tá à ń retí ìpè yín, bàbá wa Adépéjú Adépìtẹ́, Níbi tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n sọ yìí pé tó dókítà Ọlámídé o, bó o láti ṣe ọ̀rọ̀ ìjọba tí ń bọ̀ yìí o, ṣé gbogbo ẹ̀ ó jọra wọn o?
Dókítà. Ṣé ó rọ̀ṣọ̀mù?
Ṣé yóò ṣe? Àmọ́ ẹ̀jẹ̀ á gbé pè yìí náà. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ máa kú ètò.
Ẹ ṣeun, Olúwa ló ń tò ó.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Ọba tó pè láti Náíjà o.
Láti ìpínlẹ̀ Niger, ẹ tẹ̀wájú.
Ẹ káàárọ̀ sà.
Ẹ máa ṣeun o.
Yes, sir.
Kábíyèsí o.
Mo kí àlejò wa. Yóò dára fún yín o.
Àmín.
Àmín o kábíyèsí.
Ọpọlọ yín ò ní dọ́bà láéláé o.
Àmín o kábíyèsí.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pẹ̀lú àwọn àfikún kékeré kan tí mo fẹ́ ní ní kíákíá, ó ní wípé bàbá, ǹjẹ́ ààbò Nàìjíríà yìí ó lè múnádóko? Ìdí ni wípé a rí wípé ààrẹ tó wà lórí oyè, àwọn ìran rẹ̀ ni wọ́n fìyà jẹ wá lódidi ọdún 8 ní gbogbo agbègbè wa, ní gbogbo ìlú àti Nàìjíríà. Ṣé ọ wá lè rọgbọ wípé kíyà ó sì jẹ wá lọ bá òun, kí ìran mi náà má dìde láti jẹ́ pé kí wọ́n dárú ẹ̀wò náà fáwọn náà?
Ọ̀dà ọ̀dà.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ilé ìkó tó di pé bàbá wa dáhùn. Kì í ṣe ẹ̀yà kan náà ló ń fìyà jẹ ẹ̀yà kan. Orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo wa wà. Bó ṣe ń ṣẹlẹ̀ nígbà náà ló ń ṣẹlẹ̀ láwo, nísìnyí ṣẹlẹ̀ ní kòkó bàbá sásùn. Bàbá, ní ṣókí, ẹ dáhùn, àmọ́ ẹ jẹ́ á gbé pè yìí náà kó tó di pé ẹ dáhùn ìbéèrè wọn. Ẹ lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Tálà ń bá sọ̀rọ̀ láti bò?
Bàbá Aláìmọ̀jẹ́ sọ̀rọ̀ láti sùn.
Ẹ ṣeun bàbá, ní pápápá, ẹ tẹ̀wájú.
Ẹ kú fàájì, ẹ kú gbádùn o.
Ẹ ṣeun sà.
Mo kí Adétójú ọmọ wa.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ tí ẹ béèrè wa.
À ń béèrè.
Àti kí adé mo sì fi Sáàmù náà.
Ẹ ṣeun sà.
Ṣé rí tó kàfẹ́ sáyé dá sí pápápá? Ṣé rí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ sí bàbá ọdún ìsọ̀kan yìí, mo kí wọn.
Yóò dára fún wọn.
Àmín.
Àgbà wọn rọrùn.
Àmín.
Ṣé ọ̀rọ̀ tí ẹ sọ kẹ́yìn yẹn, òun gan ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Kẹ́rí ààrẹ wa tó ẹsẹ̀ dé, tí wọ́n bá lè gbégbèsè tí wọ́n ń sọ yẹn láti kó gbogbo èèyàn mọ́ra. Ṣé ẹ mọ̀ pé tó kọjú sẹ́nìkan ẹ̀lú kọ sẹ́lòmíì?
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì sọ pé kábọ́yá ni mo fẹ́, tàmọ̀dù ni mo fẹ́, àkàlẹ́gbẹ̀ ni mo fẹ́, ṣùgbọ́n nìkan yẹn ẹlòmíì ló wọlé. Tẹ́bá rí ẹni wá wọlé pé ní oní ìdìbò sọ pé èmi wọlé, oṣù wọlé, tó bá wá gbèsè tẹ̀ tí ò ní bá ètò mu, ẹ mọ̀ pé wàhálà lọ́jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ààrẹ wa tó ti ń bọ̀ kó kó gbogbo àwọn èèyàn mọ́ra.
Tọ́.
Èmi ni Fúlàní ni, èmi ni Yorùbá ni, èmi ni Ìgbò ni, àtẹ̀tó sọ̀pọ́ọ̀tì rẹ̀, àtẹ̀tó sọ̀pọ́ọ̀tì rẹ̀, kó gbogbo wa mọ́ra.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ìyẹn ní Nàìjíríà fi rọrùn.
Ẹ ṣeun,
Láì ṣe yẹ Nàìjíríà tó mọ Ọlọ́run da Nàìjíríà rú o.
Àmín o.
Yóò dára fún yín bẹ̀yẹ.
Àmín o, ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Akeem Àyìnlá láti Lagos Island.
Yes, sir.
Ẹ ṣeun.
Káàárọ̀.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀ kékeré kékeré, ṣókí ni. Kọ́ má ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ìjọba ti ṣe ẹlẹ́yàmẹ̀yà, ìjọba ìyá arójú ara yìí.
Ẹ ṣeun.
Yóò ní jìyàn lọ.
Agbára Ọlọ́run.
Ẹ ṣeun, Ẹ
Ẹ bá kálejò wa.
Wọ́n á gbọ́.
ṣeun, adúpẹ́.
Ẹ ṣeun sà.
Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Láti orílẹ̀-èdè Burkina Faso náà ni ìyún ti wá. Ẹ jẹ́ àgbẹ̀yọ kan sí torí àkókò ti lọ kó tó di pé wọ́n máa dá.
Hello.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Ẹ káàárọ̀ sà. Hello.
Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Tálà ń bá sọ̀rọ̀ láti bo ní pápápá?
Àkóso ìṣọ́ láti Benin Republic.
Ẹ ṣeun.
Láti Benin Republic, ẹ dá sí i.
Bẹ́ẹ̀ni, àkóso náà bá a ṣe.
Ẹ ṣeun sà.
Àmín o.
Ìjọba èyí tá a ti ṣe lọ yẹn, ìyẹn ti lọ. Èyí tí a tẹ̀fẹ́ ṣe yìí náà ní ká mójútó.
Ó ti lọ. Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run kún bàbá wa lọ́wọ́.
Àmín.
Ìjọba tó kù tí wọ́n fẹ́ ṣe, kọ́lọ́run jẹ́ wọ́n ṣe kí wọ́n
Àmín o.
Àmín.
Àmín.
Mo fẹ́ rò pé àwọn tí wọ́n fẹ́ bá wọn ṣiṣẹ́ nìsín, tó bá yẹ kí wọ́n bá lè jọ ní àdéhùn wípé láàrin oṣù 6 láwọn mínísítà tí wọ́n bá yẹn, ó yẹ pé wọ́n jọ lágrímẹ̀tì wípé láàrin oṣù 6 tó bá ti ohun tí wọ́n fẹ́, á kọ̀ntínú, àmọ́ tí wọ́n bá ti ṣe ohun tí wọ́n fẹ́, kó jẹ́ nǹkan ìyọkúrò torí pé wọn ò dìbò fún wọn, kí orílẹ̀-èdè wọn lè dáa, tí wọ́n sì náà ní wípé ọyọ kan náà Nàìjíríà, kó wọ́n fẹ́ yàmẹ̀yà, kó mọ̀ sí ẹlẹ́sìn ọ̀sìn, kí Ọlọ́run bá wọn ṣe.
Ayọ̀ kú. Tọ̀. Ọ̀dà. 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 Àmín, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àwọn èrò pọ̀ ńbẹ̀.
Wọ́n pọ̀.
Bàbá, mo fẹ́ kẹ́ ẹ dáhùn ìbéèrè bàbá wa kábíyèsí yẹn wípé Ẹ ṣe rò wípé lóòótọ́ àwọn ẹ̀yà mi ò tún ní dìde wípé tó èèyàn wa ní bẹ́ẹ̀ ká gbà pé kì í ṣe ẹ̀yà kan náà ní ń dààmú orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀yà ni, àmọ́ ṣáà wò pé ẹ̀yà mi ò tún ní dìde pé ẹ̀yà wa ní bẹ́ẹ̀, ẹ̀yà wa náà máa lágbára.
Láti Niger.
Kábíyèsí, ẹ agbọ́rọ̀ tẹ́ ẹ sọ, tẹ́ bá rántí kan tó mo sọ síwájú, mo ní ká mú ẹlẹ́yàmẹ̀yà kúrò, kí a ríra wa gẹ́gẹ́ bí ọ̀kan.
Ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Then olórí wa tuntun, Ahmed Bọ́lá Tinubu, kó mú lọ́tún, kó mú lósì, kó mú níwájú,
kó mú lẹ́yìn.
Ẹ wá rí i pé lágbára Ọlọ́run, tó bá lọ́dún 8 ẹ̀ pé, tó bá ní ẹnikẹ́ni tó tún bọ̀, ìyẹn á tún fẹ́ kóun tún ṣe dára ju ti Ohun tó ṣe lọ.
ohun tó ṣe lọ.
Mo rò pé a ti dáhùn
ìbéèrè. Ẹ ṣeun. Ah, àkókò sì ti wá lọ. Ẹ má bínú, ṣé gbogbo ẹ̀yin tí ẹ ń pè wọ́n, ẹ ṣeun.
Bẹ́ẹ̀ni, Ẹ ṣeun,
Àrípè yín o, ọ̀pọ̀lọpọ̀ ìpè láàgbé kì í ṣàwà náà. Ẹ wá já ṣe báyìí, bàbá wa, mo fẹ́ kẹ́ bá wa sọ fáwọn aráalé wípé lẹ́yìn tí a bá ti ṣe ìbúra tán, tọkàn ti balẹ̀, tí ọwọ́ tí ó ti kúrò ní ó dín púpọ̀, pé ẹ tún bá wa wá sórí ètò yìí.
Ètò ìbúra yìí.
Agbára Ọlọ́run. Mo kí ọmọ Yorùbá káàárọ̀ jíire o, nílé lóko àti ní ẹ̀yìn odi, àti gbogbo ọmọ Nàìjíríà ní àpapọ̀. Ní agbára Ọlọ́run, lẹ́yìn ìgbà tí bàbá wa bá gorí àléfà, àtún máa kàn sí yín.
Dáa.
Ẹ ṣeun.
Nígbà yẹn, ìlọsíwájú àti wà, ìfọ̀kànbalẹ̀ rẹ̀ ti wà
Ti dé.
Àmín, àmín, Àmín.
lágbára Elédùà.
Àdúpẹ́,
Ẹ ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín sà. Títí ọ̀la tá ó pàdé lórí ètò yín, ètò wa, ètò Oúnjẹ tí Gbọ́lé mi, ọmọ yín, ọ̀rẹ́ yín, Adépéjú Adégbìtẹ́, Adúmọ̀dọ́ pírẹsẹ̀ntà yín, ọmọ nílùú Ọ̀ṣun ẹ̀ ló ń dágbére pé káfíńrè àtayọ̀ pàdé. Ó dàbọ̀.
Ẹ wò ó, títí ọ̀la, àbí kí n sọ pé títí alẹ́ tá a tún pàdé lórí ìròyìn. Samuel Olúbáyọ̀ Ọlámídé Àpọ́nbíkọ representer, MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ́ yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfà tó níjọba òfìjọba kingdom, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra nípínlẹ̀ Ọ̀yọ́ ńjọ́sí. Èmi mò ń kí n pé ká tún fèrè àtayọ̀ pàdé lórúkọ bàbá wa. Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣeun.
Ìbànújẹ́ ò sì ní dé bá yín.
Ẹ ṣeun.
Àmọ́ rí yín báwo.
Àmín o.
Ọlọ́run ò ní pa yín fún wa báyìí.
Ọlọ́run á sì lọ́rẹ̀ mí.
Ẹ lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
International Conference Center kò ní bàjẹ́.
Àmín,
Nígbà tẹ́ bá tún kò ń bẹ̀, kò tún ní bàjẹ́.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run. Títí ọ̀la, ó ṣe kí ni o?
Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ?